Tẹ̀dùn ọkàn, tìbànújẹ́, tìdààmú ọkàn ni Ọlá fi kúrò ní ilé ìwòsàn ní ọjọ́ tí à ń sọ yìí. Bó ṣe ń rìn lọ́nà ní ń ronú tí ń mirí jílójíló. Agbẹjọ́rò Bọ́sẹ̀ tó wà pẹ̀lú ẹ̀ fi ọwọ́ sí i léjìká, ó ní, "Ọlá, wàá ṣọ̀kan ni o. Ó bà ní kò tí ì bàjẹ́. Ohun tó yẹ kí dókítà sọ náà ló ti sọ síwájú wípé wọ́n á tún èsì náà yẹ̀ wò, tó bá wá kàràǹgídá, wọ́n á tún un ṣe." Ọlá ní, ẹ ọ̀rọ̀ wọn yé mi, ṣùgbọ́n àwọn nǹkan yìí ó máa ń fi àkókò èèyàn ṣòfò ni, àti pé ìjókòó ẹjọ́ tó kàn ọ̀túnla ni. Ohun tèmi sì gbà lérò ni wípé tá a bá gba èsì DNA lónìí tó dá mi lójú wípé èmi ni bàbá Adéwálé, a ó fi sílẹ̀ tí ẹjọ́ bá ti bẹ̀rẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, tá a bá rí Adéwálé gbà padà, èmi àti Bọ́sẹ̀ á lè jókòó, á sọ̀rọ̀ lórí owó tó fẹ́ máa gbà lórí ọmọ ẹ̀ àti owó wàhálà tí mo fún un. Eléyìí á jẹ́ kí inú ẹ̀ lè dùn. Tínú ẹ̀ bá tiẹ̀ dùn, a lè ṣàdúrà fún mi, èmi náà àti ẹ̀ lè lọ́mọ láyé, tó bá jẹ́ wípé èpè tó ṣẹ́ fún mi ló ń jà mí. Ṣùgbọ́n nísìnyí tó tún ní bóyá máa tún DNA ṣe, ọjọ́ wo la fẹ́ yanjú ẹ̀? Mi lè sùn níjọ́ tí mo ti rí ọmọ yìí tí òun ti rí Bọ́sẹ̀. Agbẹjọ́rò ní ẹ jẹ́ ká ṣe sùúrù, ṣé bí wọ́n ní ká padà wá lọ́la, ẹ jẹ́ ká wo ohun tí ọ̀la máa sọ. Àti wípé kó tó di pé ẹ̀yin wá sílùú Èkó, daddy yín náà ti lọ fún DNA test. Ohun tí a ò fi jẹ́ kí ẹ lo ibi tí daddy yín lò ní wípé wọ́n ní iṣẹ́ pọ̀ ńlẹ̀, wọ́n sì ní ó ṣeé ṣe kí DNA result tí daddy yín ó pẹ́. Ìdí nìyẹn ilé ẹjọ́ fi sọ wípé ká jẹ́ kí ẹ ṣe títí yín níbòmíì. Àwọn ibi tá a dẹ̀ ti ń ṣe àwọn DNA test wa yìí àti ń lò wọ́n ti pẹ́ o, wọ́n ṣe fọkàn tán, wọ́n sì lóòótọ́. Ọlá ní ókè o, màá ní ẹ sọ bẹ́ẹ̀. Báyìí ni Ọlá ṣe padà sí ilé ìtura tó gbà, tó fi owó ọjọ́ 4 kalẹ̀. Bí ilẹ̀ ọjọ́ kejì ṣe mọ́, Ọlá lọ bá àwọn receptionist ilé ìtura tó gbà. Ó ní òun láti check out lónìí, òun jáde lónìí, wípé ohun tí òun wá ṣe nílùú Èkó, nǹkan náà ti yí padà. Ó gba owó ọjọ́ 2 padà nínú ọjọ́ 4 tó ti sọ. Ó pe agbẹjọ́rò, ó sọ fún wípé òun ní láti padà sílùú Ìbàdàn nígbà tí èsì DNA ò ti sọ wípé òun ni bàbá, kò sí kókó fún òun láti wá sí ilé ẹjọ́ tí wọ́n fẹ́ ṣe ní ọ̀la. Báyìí ni Ọlá ṣe padà sí ìlú Ìbàdàn. Kò pẹ́ tí Ọlá pe agbẹjọ́rò Bọ́sẹ̀ tán náà ní ìpè kan tún wọlé. Ìpè náà sọ fún agbẹjọ́rò wípé ẹ má bínú, wípé èsì DNA bàbá tí ẹ mú wá pẹ́ o. Ìyẹn ìpè yìí wá láti ilé ìwòsàn tí àwọn agbẹjọ́rò mú bàbá Ọlá lọ síwájú kí Ọlá tó lọ ṣe tiẹ̀. Wọ́n sọ̀rọ̀ síwájú, wọn ní ẹ má bínú, a ti ń ṣe ìgbìyànjú láti rí i wípé èsì náà jáde ní kọ́mọ́nkóbó, ìdí rèé tí a fi pè yín. Kò burú. Báyìí ni agbẹjọ́rò Bọ́sẹ̀ ṣe pa fóònù. Ilẹ̀ ọjọ́ kẹta ti mọ́ báyìí o. Òní ni ẹjọ́ tí ìgbẹ́jọ́ mi yóò wáyé. Gbogbo wọn ti jókòó sẹpẹ́sẹpẹ́ sí kóòtù. Agbẹjọ́rò ti àwọn Bọ́sẹ̀ àti ti àwọn Mr Oseni náà ti wà lórí ìjókòó sẹpẹ́sẹpẹ́. Adájọ́ wọlé o, gbogbo wọn dìde bí wọ́n ṣe máa ń dìde. Lẹ́yìn náà wọ́n jókòó. Báyìí ni adájọ́ ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ohun tí adájọ́ kọ́kọ́ sọ náà ni wípé, agbẹjọ́rò Bọ́sẹ̀, ǹjẹ́ ẹ lè ṣe àfihàn àwọn DNA méjèèjì tí ẹ ti ṣe síwájú àsìkò yìí? Agbẹjọ́rò Bọ́sẹ̀ dìde, ó ní, olúwa mi, ó ṣe ní láàánú wípé DNA àkọ́kọ́ ti bàbá, wọ́n pè mí lánàá wípé ká fún wọn ní sùúrù díẹ̀ páwọn ti fẹ́ ṣetán. Ẹlẹ́ẹ̀kejì náà ni DNA ti Mr. Ọlá. Nígbà tí èsì máa jáde, ohun tí èsì sọ òun ló wà lọ́wọ́ mi. Adájọ́ ní kí wọ́n fi pépà náà síwájú òun. Adájọ́ kà á, ó ní sọ̀rọ̀ síwájú sí i. Agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ wípé ní kété tí Mr. Ọlá rí èsì yìí náà ló bara jẹ́. Kódà ohun tí wọ́n gbà lérò láti ṣe ní ilé ìwòsàn náà ní ọjọ́ náà, ó ní agbára. Wọ́n pinnu àti da gbogbo ibi tí wọ́n ti ń ṣe àwọn àyẹ̀wò yìí rú ní ọjọ́ náà, ṣùgbọ́n èmi àti dókítà tí a bá labẹ̀ wọ́n, wọ́n ń jẹ́ kó yé ilé ìwòsàn wípé láéláé eléyìí ò ṣe èsì tiwọn. Agbẹjọ́rò Bọ́sẹ̀ tẹ̀síwájú ní ọjọ́ kejì ni wọ́n ní kí a wá léyìí tí ń ṣe àná, ṣùgbọ́n a débẹ̀ o, wọ́n sọ fún wa wípé a ní láti dúró ọ̀sẹ̀ 6 kí wọ́n tún DNA test náà ṣe. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ fún wa, ó jọ wípé nígbà tí wọ́n ń kó àwọn èsì yìí jọ, nǹkan kan ti ṣe nǹkan kan láàrin, ṣùgbọ́n wọn ò fi gbogbo ẹnu sọ. Wọ́n kàn ń sọ ní sọ pé àwọn ọmọ méjì kan tí wọ́n wà níbi IT àwọn báyìí tí wọ́n ń kó àwọn èsì yẹn jọ, pé kó má lọ jẹ́ wípé àmúlùmálà ti wáyé léyìí tí ì ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe. Wọn ò fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ o, ṣùgbọ́n wọ́n sọ ní sọ pé láti lè ní Ìdáhùn tó yè kooro lórí ọ̀rọ̀ yìí, kí a jẹ́ kí àwọn tún DNA test náà ṣe. Eléyìí ló mú kí Mr. Ọlá fi ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ó sì ti padà sí ìlú Ìbàdàn, torí ó sọ wípé nígbà tí ó ti sí èsì tóun fẹ́ wá fi hàn ilé ẹjọ́, kí ni wíwá òun sí ilé ẹjọ́ lónìí, olúwa mi. Wọ́n sì ní kí ilé ẹjọ́ yìí kó sọ fún Mr. Oseni kí wọ́n gbé Adéwálé wá ní òní tàbí ó pẹ́ títí ọ̀la, kí wọ́n tún lè gba ẹ̀jẹ̀ míì lára rẹ̀. Olúwa mi, màá dúró ní ibí báyìí ná. Adájọ́ ní ó kọjú sí agbẹjọ́rò Mr. Oseni, ó ní kí lórí sọ sí ọ̀rọ̀ yìí. Agbẹjọ́rò Mr. Oseni ní, olúwa mi, ẹ má jẹ́ kí a kò fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ níwájú pọ̀lọpọ̀lọ. Gẹ́gẹ́ bí èmi àti yín ṣe mọ̀ wípé a ti ń lo ilé ìwòsàn yìí báyìí, a sì gbọ́ rí kẹ́nìkan sọ wípé èsì tí a gbà ń bẹ̀ kò rí bẹ́ẹ̀. Nítorí tá a bá ju nǹkan pẹlẹbẹ sókè ní ìgbà ìgbà, ibi pẹlẹbẹ náà ni yóò fi lélẹ̀. Olúwa mi, ǹbá ní kẹ́ ẹ ronú sí ọ̀rọ̀ yìí o. Lẹ́yìn náà, èsì tí DNA test tí bàbá Ọlá ṣe, a lè lóyún náà láti fi mọ̀ pé bóyá náà ni. Ìkíní bá kẹ́bẹ, ìkejì ò ṣáà tún lè kẹ́bẹ. Olúwa mi, ibi tẹ́mi fẹ́ sọ̀rọ̀ sí nísìnyí ni wípé àwa ò dúró lórí DNA tiwa tó ní àwa ni bàbá Adéwálé. Mo sọ eléyìí ní ìgbà tí a ṣe ìjókòó tó kọjá. Orí ibi táwa fẹ́ dúró sí báyìí ni wípé àwa la ní ẹ̀tọ́ lórí ọmọ yìí lábẹ́ òfin, àwa ni bàbá rẹ̀. Olúwa mi, mò ń bẹ̀ yín wípé ẹ jẹ́ kí ìdájọ́ wáyé lórí pé àwa ni bàbá tá a ní Adéwálé lábẹ́ òfin, ká má ní à ń dúró de DNA. Tó bá tiẹ̀ wá gba DNA tí ìwádìí fi hàn wípé àwọn ni bàbá rẹ̀ lóòótọ́, eléyìí ò lè yí ìdájọ́ yín padà. Ó kàn lè fìdí rẹ̀ múlẹ̀ wípé a mọ bàbá tó bí Adéwálé gangan. Bóyá lábẹ́ òfin ó ní nǹkan kan tó fi á máa ní kó máa fún ẹni tó jẹ́ bàbá tó ń gbàtọ́ lábẹ́ òfin. Mo mọ̀ wípé òfin ò lè ti torí pé DNA ẹni tó lòun bàbá ọmọ wà papọ̀ mọ́ ti ọmọ tán kó fi wá ti torí ẹ̀ gbé ọmọ náà fún wọn. Olúwa mi, ń bá ní kẹ́ tẹ̀síwájú pẹ̀lú ìdájọ́ yín. Màá dúró nísìnyí ná. Lẹ́yìn tí adájọ́ gbọ́ atótónu àwọn méjèèjì tán, adájọ́ ní láì gbà wá lákòókò, ẹjọ́ yìí ò tí ì fìdí múlẹ̀ tó. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé tí ẹjọ́ bá ti bẹ̀rẹ̀, à á fẹ́ rí ìdí rẹ̀ tántán. Látàrí eléyìí, a ó dúró de DNA test tí Mr. Ọlá ṣẹ̀ṣẹ̀ ṣe àti èyí tí bàbá rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọ̀sẹ̀ 6 tí wọ́n ní ká dúró dè kí DNA test tí bàbá Ọlá àti Ọlá fúnra rẹ̀ ṣe, a ó sún ẹjọ́ yìí sí oṣù 2, léyìí tí ń ṣe ọ̀sẹ̀ 8. Gbogbo pé a fẹ́ gba èsì DNA àbí ohunkóhun, ó yẹ kó ti múlẹ̀ ní àsìkò náà. Ìdí tí ilé ẹjọ́ yìí fi fẹ́ dúró láti rí òkodoro ọ̀rọ̀, bóyá àwọn agbẹjọ́rò Bọ́sẹ̀ kọ́ lọ gbé ẹnìkan dìde láti wá sọ wípé òun ni bàbá Adéwálé, léyìí tó tako òfin, tó sì jẹ́ ohun tó lè mú ìjìyà fún wọn lábẹ́ òfin. A ní láti mọ̀ ṣé bẹ́ẹ̀ ni àbí lóòótọ́ ẹni ni bàbá rẹ̀. Tá a bá ti wá ṣe àwọn ìwádìí, tá a ti mọ̀ wípé bàbá rẹ̀ rèé, ilé ẹjọ́ á tẹ̀síwájú pẹ̀lú ohun tó tọ́ àti ohun tó yẹ kí a ṣe lábẹ́ òfin. Court. Báyìí ni adájọ́ ṣe dìde, tí gbogbo wọn náà dìde, tí adájọ́ sì lọ. Bí adájọ́ ṣe lọ lẹ́sẹ̀kẹsẹ̀, Mr. Oseni gbé ọmọ rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ àti ẹ̀gbọ́n rẹ̀ àti agbẹjọ́rò rẹ̀, wọ́n kó sínú ọkọ̀ láì tiẹ̀ dúró kí wọ́n fún ìṣẹ́jú kan, wọ́n lọ. Eléyìí ta bàbá àti ìyá tí ń ṣe grandma, ìyá àgbà, bàbá Ọlá fúnra rẹ̀ àti Bọ́sẹ̀ lára. Ojoojúmọ́ tó bá pàdé ní ilé ẹjọ́ ni máa ń wo ọmọ rẹ̀ lókèrè bí àlejò. Kódà ọmọ náà tiẹ̀ wá wọ̀dọ̀ rẹ̀ mọ́. Alákọ̀ọ́kọ́ tí wọ́n ti pàdé ní ọgbà ọlọ́pàá ló ti dá a mọ̀ pẹ̀lú grandma. Lẹ́yìn náà, ọmọ náà tiẹ̀ wá wọ̀dọ̀ wọn mọ́. Eléyìí jẹ́ ìbànújẹ́ fún ìyá àgbà àti Bọ́sẹ̀ ní gbogbo ìgbà tán bá pàdé. Gbogbo ohun tó ṣà ń gbà lérò, tó ń gbàdúrà náà ni wípé kí àwọn rí ọmọ ìgbà padà. Nígbà tí àwọn lọ tán ní ilé ẹjọ́ ń bẹ̀ ni agbẹjọ́rò Bọ́sẹ̀ ti sọ fún àwọn ọlọ́pàá kí wọ́n dákun, kí wọ́n àìtí mú Bọ́sẹ̀ lọ. Wọ́n bọ́ sí ẹ̀gbẹ́ kan. Agbẹjọ́rò Bọ́sẹ̀ súnmọ́, ó ní, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan, dákun. Mo ti bi ẹ́ tẹ́lẹ̀, mo tún fẹ́ bi ẹ́. Ṣé ó dá ọ lójú wípé Ọlá ni bàbá tó bí ọmọ yìí? Ìdí ni pé DNA tàbí tún ṣe yìí, tó bá jẹ́ wípé kì í ṣòun ni bàbá ẹ̀, á tètè mọ ọ̀nà tá a máa gbé gbà o, kó má lọ bá wa lójijì o. Sórí èèyàn ń fi ara pamọ́ fẹ́ni tó máa sín. Èmi lágbẹjọ́rò ẹ̀, gbogbo ohun tó bá jẹlẹ̀ pátá wàá sọ fún mi. Ìyẹn ló máa fún èmi láǹfààní àti dira Láti mọ ohun tí mo máa pèsè sílẹ̀. Bọ́sẹ̀ wo ojú agbẹjọ́rò rẹ̀, ó ní, "Agbẹjọ́rò, bí mo ṣe sọ fún yín yẹn ló ṣe rí. Tí n bá sùn, tẹ́ ẹ bá jí mi lójú oorun, tí n bá ń ṣèrànràn, ohun tí mo sọ yìí náà ni màá sọ. Ní ìmọ̀ ọkùnrin mi nígbà tí Ọlá jábàlẹ̀ mi, tí mo tún fi lóyún, tí mo fi bímọ, mi ìmọ̀ ọkùnrin mi. Kódà tí agent Àdùnní fi gbé wa lọ sí Italy, ní ìmọ̀ ọkùnrin mi. Nígbà tá a wá dé Italy, láyé pé sí méjì, bí ọkùnrin mẹ́rin, mẹ́fà mẹ́fà ṣe ń bá obìnrin lò ní ọjọ́ kan, ọ̀hún ni mo ti mọ̀." Ah, agbẹjọ́rò Bọ́sẹ̀ ni ó máa ṣe o. Ó dà, kó burú, ó ṣeun fún ìmọ́lẹ̀ tó tún tàn sí ọ̀rọ̀ yìí. Báyìí ni àwọn ọlọ́pàá ṣe mú Bọ́sẹ̀ lọ. Ó kó tiẹ̀ ti gba kámú tẹ́lẹ̀, tó bá mú lọ láti ilé ẹjọ́ padà sí ẹ̀yìn káńtà tí wọ́n fi sí, yóò mọ̀ kéne, ṣùgbọ́n ojú rẹ̀ ti dá. Lẹ́yìn tí wọ́n mú Bọ́sẹ̀ lọ tán, màmá àgbà pé agbẹjọ́rò, ó sọ fún wípé, "Ẹni ẹ máa padà pè mí lánàá ńgbà tí ẹ pè wá pé ọ̀rọ̀ DNA kò ṣe DNA, bó ṣe wá rí yìí sìn, kí lọ́nà àbáyọ?" Agbẹjọ́rò sọ fún màmá yìí pé, "Màmá, ẹ má ṣe wàhálà o. Ṣe ẹni bọ́rọ̀ ṣe dúró yìí, a máa dúró oṣù 2 yẹn. Oṣù 2 tá a bá wá ń dúró yìí, ẹ̀yin bá a máa gbàdúrà tẹ́ ẹ jẹ́ ìyá wa kí Ọlọ́run jẹ́ kí Bọ́sẹ̀ rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run àti ní ọ̀dọ̀ adájọ́, nítorí tí èsì yìí bá fi hàn wípé Ọlá ni bàbá ọmọ, ìyẹn ò yí ìdájọ́ padà." Màmá ní, "Hey, kò burú, Ọlọ́run á ṣàánú wa o." Báyìí ni gbogbo wọn ṣe lọ. Kẹ́rẹ́kẹ́rẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́, ọjọ́ ń lọ, ọ̀sẹ̀ kínní, ọ̀sẹ̀ kejì, ọ̀sẹ̀ kẹta, ó wá jọ wípé àwọn ọ̀sẹ̀ 8 tí wọ́n fún wọn yìí wá pẹ́ sí i. Nígbà tó di ọ̀sẹ̀ kẹfà ní adájọ́ àwọn Bọ́sẹ̀ gba ìwé kan láti ilé ìwòsàn tí ń ṣe ilé ìwòsàn tí wọ́n ti ṣe DNA ti Ọlá. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ ṣí ìwé yìí, ó rí i wípé èsì DNA test tí Ọlá ṣe ni. Ní kíá tó ṣí tó wò ó, inú rẹ̀ dùn láti rí èsì tó bá ń bẹ̀. Èsì náà sọ wípé Ọlá ni bàbá Adéwálé. Kódà nínú ohun tí èsì yìí kọ, gbogbo àwọn ìdíwọ̀n tá à ń pè ní percentage tí Ọlá fi jẹ́ bàbá Adéwálé, ó fẹ́ẹ̀ tó ìlọ́po méjì méjì èyí tí èsì DNA tí Mr. Oseni sọ. Ilé ìwòsàn yìí tún fi lẹ́tà ẹ má bínú kan ránṣẹ́ pẹ̀lú èsì DNA yìí sí agbẹjọ́rò àti kóòtù láti sọ fún wọn wípé, ẹ dákun, a kábàámọ̀ fún àṣìṣe tó wáyé nínú èsì DNA tí a kọ́kọ́ fún Ọ̀gbẹ́ni Ọlá. Àṣìṣe yìí wáyé látàrí àsìkò tí méjì nínú àwọn IT student tí a gbà tí wọ́n ń kó àwọn èsì yìí jọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ilé iṣẹ́ yìí, ìyẹn ilé ìwòsàn yìí, wípé a ti ń ṣe iṣẹ́ yìí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti kọjá 20 ọdún, irú àṣìṣe báyìí yóò wáyé. Kò sí bí a ṣe máa wá rìn tí orí ò ní gbọ̀n. Bó tiẹ̀ jẹ́ wípé irú àṣìṣe báyìí ń pa ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ń sì lè jẹ́ kẹ́lòmíì ní ẹ̀jẹ̀ ríru. A kábàámọ̀ o, a sì bẹ̀bẹ̀ wípé kẹ́ ẹ má fi ọwọ́ òfin mú wa. A ti gbà á lẹ́bi, a sì ń bẹ̀ yín. Láti lè fi hàn fún yín wípé àbámọ̀ ta kán lórí àṣìṣe yìí ó mú wa lẹ́mìí, a ṣetán láti dá owó tí ẹ san fún àyẹ̀wò ti DNA yìí padà láì yọ nǹkan kan bẹ́ẹ̀. Lẹ́yìn tí agbẹjọ́rò rí gbogbo àtẹ̀jíṣẹ́ tí àwọn ilé ìwòsàn yìí fi jíṣẹ́, ó sọ fún ara rẹ̀ wípé, ah, àbẹ́ẹ̀ rí nǹkan, tó bá jẹ́ wípé kò sí ìfọkàntán lórí Bọ́sẹ̀, ó ṣeé ṣe kí Ọlá má lè fọwọ́sọ̀yà wípé òun ni bàbá ọmọ náà, ṣùgbọ́n ó dá a lójú pé òun ni. Tí ò bá ń ṣe wípé ìdánilójú yìí wà, ó ṣeé ṣe kí wọ́n ti gba èsì DNA yìí bẹ́ẹ̀ náà láì mọ̀ wípé àṣìṣe ń bẹ ń bẹ. Agbẹjọ́rò ronú síwájú, ó ní, ah, tó bá jẹ́ pé obìnrin onírìnkìrìn tí ọkọ rẹ̀ ò lè fọkàn tán ni, yóò gbà wípé ohun tí DNA sọ òtítọ́ ni. Tàbí tó bá jẹ́ àwọn ọkùnrin tó jẹ́ wípé àwọn gan onírìnkìrìn ni wọ́n, látara ìrìnkìrìn tiwọn, wọn ò trust ìyàwó wọn, tíyàwó rẹ̀ sì jó lóòótọ́, yóò gbà pé bóyá ìyàwó mi ń rìnrìnkìrìn mọ́ mi lára, látàrí pé òun pàápàá ń bá ìyàwó ń yàwó sùn. Àwájọ kó bẹ̀rẹ̀ sí ní máa ro ení pẹ̀lú èjì pọ̀ pé àbíyàwó mi náà ti ń ṣe nǹkan báyìí ni, yóò gba èsì DNA ń gbọ́, nílé abá dàrú. Irú àṣìṣe báyìí ó lè tú ilé, ó lè da ìgbéyàwó rú. Lẹ́sẹ̀kẹsẹ̀, agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ mú fóònù, ó pe ìkan lára àwọn olùdarí ilé ìwòsàn náà. Ó ní, "Ẹ jọ̀ọ́, ẹ lóòótọ́ màá bá client mi sọ̀rọ̀ kó má fìwé ẹjọ́ pè yín, ṣùgbọ́n èmi ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Ẹ dákun, á dákẹ́ ní àwọn department méjì kan tó jẹ́ pé àwọn méjèèjì ni wọ́n máa kọ èsì DNA jáde. Tí wọ́n bá ń ṣe é lọ́wọ́, kí àwọn méjèèjì wà ńbẹ̀. Tí.
Tí kan bá ṣàṣìṣe, ìkejì ò lè ṣàṣìṣe. Kó má jẹ́ àwọn kan náà ni wọ́n máa kọ èsì yìí nítorí àṣìṣe báyìí. Arákùnrin tọ̀hún dúpẹ́ lọ́wọ́ barrister, ìyẹn agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀, wípé ẹ ṣé fún àmọ̀ràn ńlá yìí. Kódà lẹ́yìn tí àṣìṣe yìí ṣẹlẹ̀, ilé-iṣẹ́ wa, ìyẹn ilé ìwòsàn wa yìí, pẹ̀lú gbogbo àwọn dàrẹ́tọ̀ pátá, wọ́n ti jókòó ìpàdé. Nínú ìpàdé náà, irú àbá tí ẹ mú wá yìí, ìkànnì wọn sọ ọ́, àti wípé àwọn ọmọ tá a bá gbà bọ́ wọ́n jẹ́ IT àbí wọ́n jẹ́ corper, àní máa gbé wọn síbi àwọn ipò ẹlẹgẹ́ wípé wọ́n ń ṣe result computing, ìyẹn ni pé ìmáa kó àwọn èsì DNA jọ, kí wọ́n wà ní ibòmíì tí ò ní fẹ́ jẹ́ ibi ẹlẹgẹ́ báyìí. Báyìí ni arákùnrin tọ̀hún ṣe bẹ barrister yìí pé ẹ̀bẹ̀ tá ṣáà ń bẹ̀ yìí ni pé kí client yín má gbé ilé ìwòsàn lọ sí ilé ẹjọ́. Lẹ́yìn tí wọ́n sọ ilé ìtàn, tí wọ́n parí ìpè wọn, barrister mú fóònù lẹ́sẹ̀kẹsẹ̀, ó pe Mr. Ọlá. Mr. Ọlá wà ní pálọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀ ní àsìkò tí barrister pe Mr. Ọlá yìí. Bó ṣe gbé fóònù náà, lẹ́mí rẹ̀ ń ṣe kílokílo, torí ohun tí ń bẹ lọ́kàn rẹ̀ ni wípé bóyá èsì DNA tí òun ṣe ti jáde. Lẹ́sẹ̀kẹsẹ̀, barrister sọ wípé, "Mr. Ọlá, congratulations, ẹ kú oríire." Inú rẹ̀ dùn, kò tiẹ̀ tí ì gbọ́ ohun tó fẹ́ sọ jálẹ̀. Ṣé bí òun àti ìyàwó rẹ̀ ni wọ́n wà ní pálọ̀ ní àsìkò tí barrister pé, ó ti gbàgbéra, ó fòdìdé, ó ní, "Barrister, kí ló ṣẹlẹ̀?" Agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ sọ fún yín pé wọ́n ti fi èsì DNA yìí ránṣẹ́ sí wa báyìí, wọ́n sì tún fi lẹ́tà kan tì í. Ohun tí Ọlá kọ́kọ́ béèrè náà ni wípé kí ni lẹ́tà náà dá lé lórí? Barrister ní nǹkan tó dá lé lórí ni wípé wọ́n ń bẹ̀bẹ̀ wípé kí ẹ dákun dábọ̀, kí ẹ má gbé àwọn lọ ilé ẹjọ́, wípé tí àwọn tí ń ṣiṣẹ́ fún 20 ọdún, irú àṣìṣe báyìí ò wáyé. Àwọn dàrẹ́tọ̀ iléeṣẹ́ náà, ìyẹn ilé ìwòsàn náà, ti jókòó láti rí i wípé wọ́n ṣe àtúnṣe tó yẹ, wọ́n sì bẹ̀ yín lọ́pọ̀lọpọ̀. Bí agbẹjọ́rò Bọ́sẹ̀ ṣe sọ ọ̀rọ̀ yìí tán, Ọlá ní, "Ẹ wo barrister, ẹgbẹ́ yẹn sílẹ̀ nù, àbọ̀ abá nìyẹn. Kí ni nǹkan tó wà nínú èsì DNA yẹn gangan ní kẹ́ka sí mi létí?" Agbẹjọ́rò àwọn Bọ́sẹ̀ rẹ́rìn-ín ní, "Ẹ farabalẹ̀." Ó dáa. Báyìí ló ṣe ka gbogbo ohun tí ń bẹ nínú èsì DNA yìí sí etí Ọlá. Ó sọ síwájú fún un wípé àwọn ṣàkíyèsí ìyàtọ̀ ńlá gbàgàdà kan nínú DNA tí Mr. Oseni mú wá sí ilé-ẹjọ́ àti èyí tí ilé ìwòsàn fi ránṣẹ́ sí àwọn báyìí. Ọlá ní kí ni ìdíwọ̀n náà? Ó tẹ̀síwájú, ó ní ìlọ́po méjì ohun tí wọ́n kọ sínú DNA result tí Mr. Oseni mú wá sí ilé-ẹjọ́ ló wà nínú èyí tí Mr. Ọlá ní lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlá ní, "Ọ̀rọ̀ tẹ́ ń sọ yóò yé mi o." Agbẹjọ́rò ní, "Ẹ jẹ́ kí n tún ṣàlàyé fún yín. Ohun tí mò ń sọ ni wípé ìdíwọ̀n nǹkan tí wọ́n kọ sínú DNA tí Mr. Oseni mú wá tí yín wá jẹ́ ìlọ́po méjì, léyìí tó já sí wípé ó fini lọ́kàn balẹ̀ wípé ẹ̀yin gangan gangan ni bàbá tó bí Adéwálé. Títí wọn yẹn náà fẹ́ jọ pé àwọn ni bàbá ẹ̀, ṣùgbọ́n títí yín kún." Inú Ọlá dùn, ó gbàgbé wípé òun àtìyàwó òun ni àwọn jíjọ jókòó. Ó fò sókè. Bẹ́ẹ̀ ni ń dunnú, bẹ́ẹ̀ ni ń jó fáyọ̀ wípé, ah, ọmọ o, ọmọ òun o, ọmọ òun o. Lẹ́yìn tó bá agbẹjọ́rò Bọ́sẹ̀ sọ̀rọ̀ tán, wọ́n jìjọ fi ìpàdé sí ìlú Èkó ní ọ̀sẹ̀ 2 sí ìgbà tí à ń sọ yìí, nítorí ìgbà yẹn gan-an ni ìgbẹ́jọ́ tó tún kàn yóò wáyé. Bí Ọlá ṣe gbé fóònù rẹ̀ kalẹ̀, ìyàwó rẹ̀ wò títí, bó tiẹ̀ jẹ́ wípé gbogbo ohun tó ń lọ pátá ni ìyàwó rẹ̀ mọ̀. Ìyàwó rẹ̀ wò títí pẹ̀lú ojú burúkú, ó ní, "Kí ni ìtumọ̀ ijó tó ń jó? Ṣé o mọ̀ pé mo wà ń bí ni? Ṣé ijó tiẹ̀ yẹn, ṣé yóò mọ dùn mọ́ èmi nínú nàbí yóò máa bà mí nínú jẹ́? Bó tiẹ̀ jẹ́ wípé àṣìṣe tó ṣe kó o tó mọ̀ mí ni, ṣùgbọ́n wàá gbé ayọ̀ yẹn sára. Èmi tí mò ń wojú Ọlọ́run fọ́mọ, òun sọ fún mi wípé ìwọ ti padà lọ́mọ kan láyé nìyẹn o, àbí èmi ò tí ì wá bí?" Ah, Ọlá ní, "Má bínú, ká ní mo tiẹ̀ rántí pé àjọ jókòó ni." Ń kà á sára, òtítọ́ lọ̀rọ̀ tó sọ. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí Ọlá ń sọ yóò tiẹ̀ wọ etí ìyàwó rẹ̀. Ó bínú wọnú yàrá, ó sì tilẹ̀kùn pa lẹ́yìn. Lẹ́yìn náà, arábìnrin yìí mú fóònù, ó pe ìyá ọkọ rẹ̀. Pẹ̀lú ìbínú ló fi ń sọ̀rọ̀ kí, "Màmá, ṣe rí wà tí Ọlá ń wù? Ṣe rí pé ìwà ìkà ni wà tó ń wù yìí? Lóòótọ́ ó ṣe àṣìṣe tẹ́yìn náà dẹ̀ sọ wípé bẹ́ẹ̀ ni ẹ mọ̀ nípa ẹ̀, bó ti jẹ́ wípé ẹ mọ̀ ń gbà yẹn wípé lóòótọ́ òun ló fún arábìnrin yẹn lóyún, pé òun tẹ̀ ń rò ní wípé arábìnrin yìí fẹ́ ti oyún sí ọmọ yín ní ọrùn. Ṣe mọ̀ wípé nísìnyí wọ́n pè é láti ìlú Èkó pé òun ni bàbá Adéwálé, ló sì bẹ̀rẹ̀ sí ní jó tó ń yọ̀ tó ń fò fáyọ̀ níṣojú mi láì tiẹ̀ wo bí mo ṣe máa feel." Màmá ní, "À, má bínú, màá pè lórí fóònù sí. Irú pálapàla wo nìyẹn?" Màmá sọ ọ̀rọ̀ tútù sí etí ìyàwó ọmọ rẹ̀.
Olúwàbùnmi ni orúkọ arábìnrin jẹ́. Ibi tí wọ́n ti ń sọ ọ̀rọ̀ yìí ni ìyá Ọlá dé, ó bá wọn dá sí ọ̀rọ̀ náà. Inú ìyàwó rẹ̀ lọlẹ̀ díẹ̀. Nígbà tí inú ìyàwó rẹ̀ Olúwàbùnmi lọlẹ̀, ó sọ fún ọkọ rẹ̀ pé, màmá, ẹ sọ fún un nísìnyìí o, tí wọ́n ti sọ yìí pé òun ni bàbá Adéwálé o, kó má jẹ́ wípé ìyá Adéwálé ló tún kù tó máa tún padà lọ bá o, tó ráwọn ọkùnrin burú. Àá, Ọlá ní àá, látọdún wo? Má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ náà. Àá, no, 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 kí ló wá dé? Mi ń ṣe ọmọdé mọ̀. Ah, ó dá. Ìyàwó rẹ̀ ní bó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà, kó má jẹ́ wípé gbogbo owó tó ń pa ló máa fi ránṣẹ́ sádéwálé àti ìyá rẹ̀. Ìyá Ọlá ló wá dáhùn ní àsìkò tí Olúwàbùnmi sọ gbólóhùn yìí wípé, ẹ̀ẹ́n, ṣó mọ̀ wípé látijọ́ yìí kò ṣe ìṣe bàbá lórí ọmọ yìí? Ẹ̀yin náà dẹ̀ rèé, ẹ ní láti ṣe ìṣe pé ẹ fẹ́ da omi tútù síwájú kẹ́ ẹ lè tẹ ilẹ̀ tútù. Ẹ tọ́jú ọmọ yìí, orí ọmọ ní pọmọ wáyé. Tíyá rẹ̀ bá lè yọ̀ǹda rẹ̀ pàápàá, ó lè bá yín wáṣọ lè dé nílùú Ìbàdàn. Ẹ tọ́jú ẹ, ẹ mú bí ọmọ. Ìyẹn tí Ọlọ́run bá kádàrá kí ọmọ náà padà bọ́ sọ́wọ́ Bọ́sẹ̀ o. Wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n sì fìtì síbẹ̀. Ọ̀sẹ̀ 2 lẹ́yìn èyí, ní àárọ̀ ọjọ́ tí à ń sọ yìí, ó kọ̀la ọjọ́ tí ìgbẹ́jọ́ yìí máa wáyé ní Ọlá ti gbéra nílùú Ìbàdàn. Ìyá rẹ̀ ní ṣé kóun tẹ̀lé, ó ní kí ìyá òun má tẹ̀lé òun, ó jẹ́ kí òun lọ. Ohun tóun nílò òun ni DNA result tí òun sì ti ní lọ́wọ́. Àyà kò òun báyìí láti lọ fojú ba ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀rí tó múnádóko tí ń bẹ lọ́wọ́ òun. Báyìí o ní Ọlá ṣe tẹ ọkọ̀ létí láti ìlú Ìbàdàn wá sílùú Èkó ní ìgbẹ́jọ́ dọ̀là. Kí ló ṣẹlẹ̀ nígbà tí Ọlá dé ìlú Èkó? Ẹ tẹ̀síwájú sí episode 25. Ẹ wá dákun, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa máa love, ẹ bá wa máa comment, ẹ bá wa máa share. Tí ẹ̀yin ò bá tí ì tẹ̀lé abala yìí, ẹ dákun, ẹ subscribe, ẹ bá wa share kí àwọn èèyàn mọ rírì ìtàn aládùn akọ́nilọ́gbọ́n tó mú òye lọ́wọ́ tí a fi ránṣẹ́ ní abala yìí. Bí ẹ ṣe ń tì wá lẹ́yìn, ọ̀rọ̀ yín ò ní dojúrú, ayọ̀ yín ò ní dìbàjẹ́. Ẹ ṣé o, a nífẹ̀ẹ́ yín.